Ọwọ́ tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́ta tí wọ́n fẹ́ẹ́ kọ lu OPC. Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan, Adéyẹyè Dèjì, ẹni ọdún 28, Adésùyí Damilọ́lá, ẹni ọdún 26, àti Abiodun Lẹ́kan, ẹni ọdún 25, ni wọ́n ti wà láhàámọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n ń ṣègbè òkùnkùn ẹ̀yẹ. Aláròye gbọ́ pé ọwọ́ àwọn agbófinró tẹ àwọn afurasí ọ̀daràn yìí ní nǹkan bíi aago 12 ọ̀sán ọjọ́ 29 oṣù kẹwàá ọdún yìí, níbi tí wọ́n ti ń ṣètò láti lọ́ọ́ ṣe àkọlù sáwọn ọmọ ẹgbẹ́ Oodua People's Congress (APC) kan tó wà lágbègbè Àbùsọ̀rọ̀ Ìjọ̀ká làkúrẹ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami, ní ìbọn àgbélẹ̀rọ méjì làwọn bá níkàáwọ́ wọn lẹ́yìn tọ́wọ́ tẹ̀ wọ́n. Ó ní ìgbésẹ̀ tí ń lọ láti fojú wọn balẹ̀-ẹjọ́ ní kété tíwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.